Ọba tó dá ayé òun ọ̀run, ẹ̀yin lọ́ba tó dá sánmọ̀ òun ilẹ̀, ẹ̀yin ní ọba tí ó ṣẹ̀dá àwọn ẹyẹ sí ojú òfurufú.
Ọlọ́run ò torí ìyà dá mi sí o, mi ìbá yà múlẹ̀.
Àwọn àgbà bọ̀, wọ́n ní bèrèbèrè kì í ṣìnà, adífá fún jàpá tìrókò ọkọ̀ yannibo.
Ẹ gbà pé mo ti bọ́ta mọ́kàn yìí báyìí, ẹ mọ̀ sí ogun tẹ́ bá fẹ́ sí.
Tó bá gbọ́ yé, wàá yíjú padà o.
Èwo ni yé? Ṣé ẹ fẹ́ nà mí?
Mo ní ta.
Come on, give me more. Oh yeah, give me more.
Àlọ́ ó tó. Kí ló dé? Ibi tí bàtà ti ń gbé ta ẹ oníkálukú lẹ́sẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ibi tí bàtà tèmi ti ń ta èmi, òun lèmi sọ yìí.
Rántí pé gbogbo ẹ̀dá tó bá dalẹ̀, wọn kì í dalẹ̀.
Ó ṣe lè ronú láti gba ayọ̀ àti ìdùnnú tó wà nínú ayé mi kúrò, Ọlọ́run.
Ṣé kò tó ń torí ni?
Màálù tó lọ́ra ó pọ̀ ń sábò.
Kékeré ń dàyàwó lẹ́nu ọ̀dọ̀.
Màálù tó lọ́ra pọ̀ ń sábò. Ṣé owó ti wà lápò tiẹ̀?
Tí wàá lágbára ẹja ẹja ṣe ń bí ìmùlẹ̀ gbà náà, ẹ jẹ́ lọ mú àdá wa tó jáde àjò ògùn gẹ́gẹ́gẹ́ tá máa fi bí ajá.
N tó béèrè fún ìṣẹ̀ṣe.
Ògo ẹ̀ ó ń ran ògo yín lọ́wọ́.
Ó tún mú ọkọ̀ ọ̀hún ó dẹnu rẹ̀. Wọ́n bá dẹ́gà àṣẹ̀dá wọ́n bá mi kọ ìyà yìí, wọ́n dùn mí nínú padà, Ọlọ́run.